Gbogbo yín kú ọjọ́ ìsinmi. Àwa ni ẹgbẹ́ tí ó wà láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti ìyá àjọ Apostolic Faith tí ó wà ti ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfíríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Ọdẹ́yẹmí Ọlájídé Richard. Lẹ́ẹ̀kan sí a kí kú òwúrọ̀. Orí ẹ̀kọ́ wa ti òwúrọ̀ yìí ni àárẹ̀ mú ọba nítorí ọ̀pọ̀ àjàkálẹ̀ àrùn. Ṣùgbọ́n ká tó lọ sínú ẹ̀kọ́ wa, ẹ̀yin ọmọdé, a máa kọ́kọ́ kọ orin ìbẹ̀rẹ̀ ẹ̀kọ́ wa yìí. A dẹ̀ máa rí nínú Ṣọ́ra Gbàdúrà. A máa kọ́ nígbà tí wọ́n bá fún wa ní ohùn orin náà. Bá a bá ṣe ń kọ́, àjọ máa yan bí ológun o. Ìṣẹ́gun ńlá ń bẹ fún mi, ìṣẹ́gun ńlá ń bẹ fún mi nínú ẹ̀jẹ̀ Olùgbàlà. Ìṣẹ́gun ńlá ń bẹ fún mi, fún mi, fún mi, fún mi, fún mi inú ẹ̀jẹ̀ Olùgbàlà. Ìṣẹ́gun là ń bẹ. A tún máa tún kọ orin kan sí o, ẹ̀yin ọmọdé. Orin tá a máa kọ ká tó lọ gbàdúrà ní ìsìn ló a máa rí nínú Ṣọ́ra Gbàdúrà 3 àti 5. Lẹ́yìn tí wọ́n bá ti fún wa ní ohùn ẹ̀ tán, a máa kọ papọ̀. Lẹ́yìn èyí la máa wá gbàdúrà. Agbára ń bẹ, agbára ń bẹ, agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìwòsàn ń bẹ, ìwòsàn ń bẹ, ìwòsàn ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ìgbàlà ń bẹ, ìgbàlà ń bẹ, ìgbàlà ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù. Ẹ jẹ́ ká dijú wa láti gbàdúrà o, ẹ̀yin ọmọdé. Bàbá mímọ́, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí òwúrọ̀ ìtẹ́ mú wa wá sílé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi láti kọ́ ẹ̀kọ́ yìí papọ̀ láàrin ara wa. Olúwa, gba ọpẹ́ wa, wá ràn wá lọ́wọ́ nínú ẹ̀kọ́ yìí. Ẹ fúnra yín kọ́ wa ní ẹ̀kọ́ yìí. Ògo ìyìn ọlá yóò máa jẹ́ tiyín nítorí a gbàdúrà ní orúkọ Jésù Kristi olùgbàlà wa. Àmín. Lẹ́ẹ̀kan sí o, ẹ̀yin ọmọdé, orí ẹ̀kọ́ wa ni àárẹ̀ mú ọba nítorí ọ̀pọ̀ àjàkálẹ̀ àrùn. Ẹ̀kọ́ yìí la máa rí nínú ẹ̀kọ́ 23 nínú ìwé ẹ̀kọ́ wa. Àkọ́sórí: ojú Olúwa ń bẹ lára àwọn olódodo. Pétérù kínní orí 3 ẹsẹ̀ 12. Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká jọ kà á papọ̀ lẹ́ẹ̀kan sí o. Ojú Olúwa ń bẹ lára àwọn olódodo. Pétérù kínní orí 3 ẹsẹ̀ 12. Ibi kíkà wa la máa rí nínú Ẹ́ksódù orí 11 ẹsẹ̀ 1 títí dé 10. Bákan náà orí 12 ẹsẹ̀ 1 títí dé 51. A máa ka papọ̀ báyìí o. A máa ka orí 11 ẹsẹ̀ 1, 5, orí 12 ẹsẹ̀ 1, 6, 13 àti 30 pẹ̀lú 31. Ẹ̀yin ọmọdé, ẹ ṣí Bíbélì yín sí Ẹ́ksódù orí 11 ẹsẹ̀ 1, 5 pẹ̀lú orí 12 ẹsẹ̀ 1, 6, 13 àti 30 pẹ̀lú 31. 11 orí 1. Olúwa sì wí fún Mósè pé, èmi ó tún mú ìyọnu kan wá sára Fáráò àti sára Íjíbítì. Lẹ́yìn èyí ni òun ó jọ̀wọ́ yín lọ́wọ́ lọ láti ìhín. Ní ìgbà tí òun ó jẹ́ kí ẹ lọ àtitán ni yóò tì yín jáde níhìn-ín.
5. Gbogbo àwọn àkọ́bí tí ó wà ní ilẹ̀ Íjíbítì ni yóò sì kú, láti àkọ́bí Fáráò lọ tí ó jókòó lórí ìtẹ́ rẹ̀, títí yóò sì fi dé àkọ́bí ìránṣẹ́bìnrin tí ó wà lẹ́yìn ọlọ àti gbogbo àkọ́bí ẹran. Orí 12 ẹsẹ̀ 1. Olúwa sì sọ fún Mósè àti Árónì ní ilẹ̀ Íjíbítì pé, ẹ̀yin ó sì fi í pamọ́ títí ó fi di ijọ́ 14 oṣù náà, gbogbo àgbájọ ìjọ Ísírẹ́lì ni yóò pa á lí àṣálẹ́. Ẹ̀jẹ̀ náà ni ẹ̀yin ó ṣe àmì fún yín, ni yóò ṣe àmì fún yín lára ilé àti ẹ̀yin gbé wà. Ní ìgbà tí èmi bá rí ẹ̀jẹ̀ náà, èmi ó ré yín kọjá. Ìyọnu náà kì yóò wá sórí yín ní ìgbà tí ẹ̀yin bá tí ní ìgbà tí ẹ̀yin láti rìn ní ìgbà tí mo bá kọlu Íjíbítì. 30. Fáráò sì dìde lí òru, òun àti gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ àti àwọn ará Íjíbítì. Igbe ńlá sì ta ní Íjíbítì, nítorí kò sí ilé kan tí ènìyàn kan kò kú. 31. Òun sì pe Mósè òun Árónì lí òru, ó sì wí pé, ẹ dìde kí ẹ jáde lọ kúrò láàrin àwọn ènìyàn mi àti ẹ̀yin àti àwọn ọmọ Ísírẹ́lì, kí ẹ sì lọ sin Olúwa bí ẹ ti wí. Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ ká gbé Bíbélì wa sí ẹ̀gbẹ́ lẹ́ẹ̀kan sí o. Àkọ́sórí orí ẹ̀kọ́ wa ni àárẹ̀ mú ọba nítorí ọ̀pọ̀ àjàkálẹ̀ àrùn. Àkọ́sórí wa ni ojú Olúwa ń bẹ lára àwọn olódodo. Ẹ jẹ́ ká kà á papọ̀ o. Ojú Olúwa ń bẹ lára àwọn olódodo. Pétérù kínní orí 3 ẹsẹ̀ 12. Ẹ ṣé púpọ̀. Nínú ẹ̀kọ́ wa ti òwúrọ̀ yìí, àwọn ọmọ Jósẹ́fù wọ́n ti jìyà púpọ̀ lọ́wọ́ àwọn ará Íjíbítì, nítorí pé wọ́n máa ń fún wọn ní koríko láti fi ṣiṣẹ́. Ṣùgbọ́n ní báyìí ohun kankan ṣẹlẹ̀ sí wọn o, wọn ò fún wọn ní koríko mọ́ láti fi ṣiṣẹ́, wọ́n sì máa ń lù wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Nígbà tí nínú ẹ̀kọ́ wa tó kọjá lọ, a rí ọmọkùnrin kékeré kan tí a gbé sínú agbọ̀n tó lè fò lórí omi. Kí lorúkọ ọmọ náà o? Mósè ni. Mósè wà ní ọ̀nà jíjìn réré nínú ẹ̀kọ́ wa tòní, ṣùgbọ́n Ọlọ́run wá rí láti lò ó fún àwọn ọmọ Ísírẹ́lì. Bí Ọlọ́run ṣe pàṣẹ fún Mósè, Mósè sì dìde láti tẹ̀lé àṣẹ Ọlọ́run. Ọlọ́run sọ fún Mósè láti wá sí orílẹ̀-èdè Íjíbítì. Nínú ẹ̀kọ́ wa yìí, Ọlọ́run rán àwọn àjàkálẹ̀ àrùn, ọ̀pọ̀lọ́ àti iná orí sí àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ Íjíbítì. Síbẹ̀ Fáráò kọ̀, kò jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì lọ sin Ọlọ́run bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Ọlọ́run wá pàṣẹ fún Mósè àti Árónì nínú ẹ̀kọ́ wa yìí pé kí wọ́n ṣe ohun kan o. Ó ní kí wọ́n mú ọ̀dọ́ àgùntàn àti kíni o àti ewúrẹ́, kí wọ́n fi pamọ́ fún ọjọ́ 14 nínú oṣù yẹn. Lẹ́yìn náà wá ní kí Ọlọ́run wá ní kí wọ́n ṣe ohun kan o. Ọlọ́run wá ní kí wọ́n pa á, kí wọ́n sì mú ẹ̀jẹ̀ rẹ̀ kí wọ́n ta á sí àtẹ́rígbà àti òpó ilé wọn. Nítorí pé kí ni ìdí èyí o? Pé tí áńgẹ́lì apanirun bá ń kọjá lọ Nínú ìlú náà ní àṣálẹ́ ọjọ́ yẹn yóò lè ré wọn kọjá, àti pé ẹ̀jẹ̀ yìí tí a fi sí àtẹ́rígbà yìí ó ń tọ́ka sí ẹ̀jẹ̀ tí Jésù Kristi Olúwa wa ta sílẹ̀ lórí igi àgbélébú lórí òkè Calvary níjọ́ wọn ni fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ẹ̀yin ọmọdé, fún ìmúkúrò ẹ̀ṣẹ̀ wa ni àpẹẹrẹ ẹ̀jẹ̀ tí Jésù ta sílẹ̀ lórí igi àgbélébú. Àwọn ọmọ Ísírẹ́lì sì ṣe èyí gẹ́gẹ́ sí ìgbọràn àṣẹ Olúwa láti ẹnu Mósè. Nínú kété tí a sì ṣe èyí tán, áńgẹ́lì apanirun la ìlú náà kọjá. Gbogbo àwọn àkọ́bí ọmọ Íjíbítì pátápátá, àti tẹranko àti tèèyàn àti ti Fáráò gan fúnra rẹ̀ ni áńgẹ́lì aparun ni ó parun. Ó sì dá àwọn ọmọ Ísírẹ́lì sí. Ní kété tí èyí ṣẹlẹ̀ tán, kí ló ṣẹlẹ̀ o, ẹ̀yin ọmọdé? Fáráò ránṣẹ́ sí Mósè pé kí òun àti Árónì kí wọ́n kó àwọn ọmọ Ísírẹ́lì lọ jáde bí wọ́n ti fẹ́ lọ sin Ọlọ́run wọn nínú aginjù, kí wọ́n sì lọ sin Ọlọ́run wọn nínú aginjù. Nínú ẹ̀kọ́ wa tòní yìí, ẹ̀yin ọmọdé, a ní kókó bíi méjì tàbí mẹ́ta tá a lè múlò nínú ẹ̀kọ́ wa yìí. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n gbọ́ràn sí àṣẹ Ọlọ́run. Tí a bá ti gbọ́ràn sí àṣẹ Ọlọ́run, ó máa ń já sí ìbùkún fún wa. Ó já sí ìbùkún fún àwọn ọmọ Ísírẹ́lì nítorí pé wọ́n gbọ́ràn sí ohun tí Ọlọ́run pa láṣẹ fún Mósè. Ní bákan náà, ẹ̀jẹ̀ tí a tọ́ka sí nínú ẹ̀kọ́ wa tòní yìí, ó ń tọ́ka sí ẹ̀jẹ̀ tí Jésù ta sílẹ̀ yẹn, ó lè ṣe ìràpadà fún ìwẹ̀nùmọ́ ẹ̀ṣẹ̀ wa. Lẹ́ẹ̀kan sí, a rí pé àìgbọ́ràn tí ọba Fáráò ṣe, àìgbọ́ràn yìí ó ṣe àkóbá fún àwọn ará ilẹ̀ Íjíbítì. Bí ẹ̀kọ́ wa ṣe rí rèé o. Ẹ̀yin ọmọdé, a máa kọ orin tó bá ẹ̀kọ́ wa yìí mu lẹ́yìn tí wọ́n bá ti fún wa ní ohun orin náà o. Olúwa jọ̀wọ́ kọ́ mi ní gbọ́ràn sí ọ̀rọ̀ rẹ, kò sẹ́kọ̀ọ́ tó dùn tó yìí kí n fẹ́ ní tó kọ́ fẹ́ mi. Ẹ ṣé púpọ̀. Orí ẹ̀kọ́ wa ti ọ̀sẹ̀ tó ń bọ̀ ni Ísírẹ́lì la Òkun Pupa já, ẹ̀kọ́ 24. Ibi kíkà wa nínú ẹ̀kọ́ yẹn ni Ẹ́ksódù orí 11 ẹsẹ̀ 1 títí dé 31. Àkọ́sórí: ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Jòhánù orí 11 ẹsẹ̀ 1. A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tí ń bọ̀ ní aago 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa kí ó bùkún fún yín. Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa, a dúpẹ́ fún bí ẹ ṣe kọ́ wa ní ẹ̀kọ́ yìí. Jésù, gba ọpẹ́ wa o. Ọlọ́run àánú, ẹ fún ara wa ní ìsinmi. Lópin ọjọ́ ayé wa, a fẹ́ bá yín jẹun ní ọ̀run. Ẹ jẹ́ kó ṣeé ṣe fún wa nítorí a gbàdúrà ní orúkọ Jésù Kristi olùgbàlà wa. Àmín.